Ah, ẹ ṣé gan. Mo fẹ́ appreciate gbogbo yín fún àdúrótì àti ìfọwọ́sọ̀kan tí àti ìfẹ́ tí gbogbo yín lò fún ọ̀rọ̀ èèyàn wa Afeez Tantọ́lọ̀ Talọ́lọ́ Talọ́lọ́. Now, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé court tá a lọ lánàá, ó yàtọ̀ sí court tá a lọ lénìí o. This is the Chief Magistrate Court níbi tí wọ́n ti kọ́kọ́ gbọ́ ẹjọ́ ẹ̀ ní on the 17th of August. Now, bail yẹn la lọ argue lẹ́nu. Adájọ́ yẹn dẹ̀ listen sí wa, ó listen sí àwọn ọlọ́pàá náà. Wọ́n ti wá adjourn case yẹn sí Tuesday 19th next week fún ruling. Lágbára Ọlọ́run, mo mọ̀ wípé a máa gba bail ẹ̀ Talọ́lọ́run now, nítorí pé àwọn ẹ̀sùn tó fi kàn án, àwọn ẹ̀sùn tó jẹ́ pé lábẹ́ òfin, they are bailable offences. That's number one thing tí mo fẹ́ kẹ́ dì mú. Gbogbo ẹ̀sùn tó fi kàn án, ìbanilórúkọjẹ́ ni, ìpàdé àpòpọ̀ àti pé a fẹ́ da omi àlàáfíà ìlú rú, gbogbo àwọn nǹkan tó fi kàn án, they are offences that are bailable. Adájọ́ yẹn náà dẹ̀ gbà pé they are bailable offences. So ìgbàgbọ́ wa ní pé by next week Tuesday 19th, a máa gba bail èèyàn wa Afeez Talọ́lọ́. Ṣó ti yé yín? The other case náà tá a lọ lánàá, just like bí a ṣe sọ, lọ́ọ̀yà ti sọ fún yín náà lánàá, ti ṣàlàyé fún yín, tá a lọ ní Upper Area Court, wọ́n ní ká file fún formal bail ẹ̀. So ọ̀nà ti ṣí pé láti béèrè fún bail Talọ́lọ́. Ṣó ti yé yín? Unlike before, n ta tẹ̀ gbé lọ sí court yẹn náà ní pé kò lè máa jẹ́jọ́ lọ́nà méjì. Òfin kan fàyè gbà. It is sacrilegious and unacceptable that a defendant will be answering or answerable to two charges in two different courts, same charges, same set of charges, same set of offences in two different courts. Nǹkan tá a gbé lọ sí court yẹn ni pé n tí ẹ gbé wá síbí, ó ti wà ní ọ̀hún. Adájọ́ yẹn ò gbà. Wọ́n ní pé case àwọn ló kọ́kọ́ wáyé, nítorí pé on the 11th of August ni wọ́n ti file case bíi, àti pé àwọn kan làwọn order pé kán lọ gbé wá láti Ìbàdàn, nítorí náà kọ́ àwọn ní agbára láti try. Lẹ́yìn ẹ̀ la wá béèrè fún ìbéèrè ẹ̀, la wá béèrè fún bail. Àwọn ti béèrè fún bail wọ́n wá àti ìgbónídúró fún wọ́n dẹ̀ ti fún wa ní date pé ká file application wa, ká wá mú un. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, mo fẹ́ appreciate yín in spite of all the provocation àti harassment tá a rí lánàá. Inú mi dùn pé you are highly tolerant. Inú mi dùn pé bí ẹ ṣe bí ẹ jẹ́ kí ìbínú àti ìrúgasókè látọ̀dọ̀ wa kí kó fa riot, torí n tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ lánàá kò ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀, kò dẹ̀ ju bó ṣe ṣẹlẹ̀ náà lọ. Ẹ ṣé gan, mo dúpẹ́. Thank you very much.
Náà a fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ sà.
Okay.
Níbi tí ọ̀rọ̀ wa dé dúró yìí, ǹjẹ́ èsì àti rí i pé on the 19 ni a fẹ́ gbọ́ nǹkan tí adájọ́ fẹ́ sọ fún wa nípa bail báyìí?
Bẹ́ẹ̀ni.
On the 20 dẹ̀ ni adájọ́ tàná tí àná mú fún wa.
Ẹ bẹ́ẹ̀ni.
Èsì kí làdájú pé tá a bá fún àyè tó bá di on the 20 yẹn, kì í ṣe pé adájọ́ on the 20 náà yóò tún fún wa ní another date pé òun náà sọ wá tún kí ruling tó bí ti tèmi?
Ṣe rí ẹ, torí ẹ̀ la ṣe pè wọ́n ní olúwa mi, my lord. Agbára wọn pọ̀, òfin dẹ̀ ló fún wọn ní agbára. Wọ́n lè jòkó lẹ́sẹ̀kẹsẹ̀ kọ́ ní lórí bail tí ẹ tẹ apply fún wọn, ẹ lọ mú onídùúró méjì wá tó nílé nílọrin, tó ní gbogbo nǹkan báyìí báyìí, kó lè fún bail lẹ́sẹ̀kẹsẹ̀. Ohun tá à ń pè ní bench ruling, ó lè wáyé. Agbára wọn ka. Wọ́n lè ní ẹ padà wá ń jọ́ kejì, excuse me, wọ́n lè ní ẹ padà wá ń jọ́ kejì kẹ́ wá gba ruling. So èyí tí ó ṣe pàtàkì jù ní ti ọjọ́ Tuesday ti 19 yẹn. Ẹ jẹ́ ká gba bail yẹn. Ṣe pé ńgbà tá a bá gba bail, tó bá fún wa ní bail ní 19, tó bá di 20, àtẹ̀lé sọ fún ilé ẹjọ́ náà pé náà ti di other one tá à ń sọ yẹn, àwọn náà ti fún wa ń bail Wọ́n ti fún wa ń bail lánàá.
lánàá.
In fact, a ti perfect bail. In fact, a ti fẹ́ perfect bail. Ó lè wáyé bẹ́ẹ̀ yẹn.
Gbogbo nǹkan, ẹ jẹ́ ká fi sí ọwọ́ Ọlọ́run, kọ́lọ́run ṣọ́ wa jùgbà náà lọ. Ẹ mo gbàgbọ́ pé tí irọ́ bá sá lọ lógún ọdún, ọjọ́ kan lòtítọ́ máa bá. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀, ká dẹ̀ dì í mú. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ jọ̀ọ́ bàbá wa, mo ní ìbéèrè kan kó tó di pé a máa round up. Ìbéèrè yẹn mo dẹ̀ fẹ́ béèrè nítorí ti àwa táwa bí àti àwọn míì tó wá lánàá tí ò wá lẹ́yìn àti àwọn míì tó máa tún fẹ́ wá darapọ̀ mọ́ wa. Ṣé nǹkan tá à ń sọ ń sìn yìí ni wípé tẹ̀ ń sọ fún wa ni wípé on the 19 àti 20 a ní ìjẹ́jọ́ ní bíbá fún Ta lọ́lọ́run, àbí bẹ́ẹ̀ kọ́? So that gbogbo àwọn èèyàn wa tó tún wà nílé lóko àtàwọn tó ń wò wá àtàwọn tó tún nífẹ̀ẹ́ ìṣẹ̀ṣe gan tí ò tí ì darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe, kí olúkálukú náà ó jẹ́ ká gbáradì. Ẹ jẹ́ ká túyà, ká túyàyà o. Mi ò lè wá kú, ò lè joyè ilé bàbá ẹ̀. Ẹ jẹ́ ká jà fún ẹ̀sìn wa. Wa ò jà fún ẹ̀sìn o, ẹ̀sìn ló ń jà á fún wa, Elédùà ló ń jà fún wa. Kí gbogbo wa ká lè jáde ní ọjọ́ náà, ohun kókó ò lè ṣẹlẹ̀ o. Níwọ̀nba àgbà tá a bá ti ń tẹ̀lé ohun irúnmọlẹ̀ àti ohun Elédùmarè, nǹkan kan ò lè ṣe wá. Ẹ jẹ́ ká máa bọ̀, ẹ máa bọ̀, ẹ jẹ́ ká tó àkàtúnyà ní ọjọ́ kìíní àti ọjọ́ kejì yẹn, ní on the 19 and on the 20, ká wá ká túyà ká túyà, káwọn náà rí wípé ẹ̀sìn ni wá, ẹlẹ́sìn ni wá, à kì í ṣe ẹlẹ́sìn o. Ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè.
Ẹ dídá, ẹ má bínú sà, ọkàn mi fò nípa bail ta ní bail warrant tí wọ́n ní ká lọ application.
Wọ́n ní ká lọ kọ sílẹ̀, kó lọ kó wà ní ìkọsílẹ̀.
Ẹ bọ́ mo rí pé lérí fún wa pé ẹ máa bá gbọ́ kóòtù ní èmi tí ó ti wọ kóòtù báyìí.
Lẹ́yìn, Ó máa wọ court. Ó máa wọ court.
Ẹ ṣe Dúpẹ́. Ìyẹn bẹ́ẹ̀.
Ẹ a ti prepare gbogbo
Ẹ ní àná nígbà tí gbogbo wáyọ̀ ti ń ṣẹlẹ̀, agbẹ̀yànjú àti dọ́dọ̀ ọlọ́pàá, wọ́n wá ní ká kọ bíi petition.
Àti kọ́.
Ẹ pàtẹ́wọ́ fún ọlọ́yà wa náà.
Àti kọ́.
Gbogbo ilé eléyìí fi hàn pé ní ọjọ́ ọdún 1920 a wà lábẹ́ security tó
Tó solid.
Ẹ ṣe.
Ẹ ṣe bàbá wa, ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣe Safe journey. Ẹ ṣe.
Hello sir.
He said they are going to
Yeah, I mean,
They have the right to do it. Ṣé bó ti ń Ah, we are prepared now. Wọ́n ń pé kò sígbà tẹ file, this is up, is this it? Kò sígbà tẹ file bail tí àwọn prosecution tó hàn ní counter ẹ̀. Adájọ́ ló ní agbára jù. Àwọn náà ní final say. Àwọn náà máa grant ẹ̀, àwọn náà máa refuse ẹ̀. Kì í ṣe gbogbo nǹkan tá a bá sọ. The law, òfin tẹ̀ sọ pé is discretional. Is discretional for the court. Á ti wo circumstance, situation ẹ̀, á dẹ̀ grant bail. Ṣó ti eyín bá ti grant bail pé ẹ lọ mú onídùúró wá ẹ tó ní báyìí tó á fún wa ní condition torí ẹ̀ la ṣe máa ń plead pé kán fún wa ní liberal a condition in liberal terms. Ṣó ti eyín? So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má worry nípa counter, àwọn tó máa wá counter ò lè ṣaláì má wáyé.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun. Àdúpẹ́ sà. Ẹ ṣe o, àwọn àti ṣe o.
Ẹ dárúkọ yín fún wa, ẹ dárúkọ yín fún gbogbo sà.
Wọ́n lẹ́ẹ̀ dárúkọ yín o.
Ẹ sà, ẹ dárúkọ yín fún gbogbo lé. A mọ̀ yín, àwọn kọ́ mọ̀ yín. A ò mọ̀ yín.
Orúkọ yín sà.
Dúró wájú mi mọ̀ orúkọ yín sà.
AG Ademola Bank lórúkọ mi.
Ok.
Ademola Bank, that is my name.
All right.
Barrister Banks lọ́pọ̀lọpọ̀ ń pè mí náà mọ̀ mí sí.
All right.
Ẹ ṣé, mo dúpẹ́. Thank you and God bless.
Na my bag use carry. Àwọn tí wà nù. Àràbà ọdọ́ náà sà, àwọn náà dìde o. Ìyá àdí àgbà, àwọn náà dìde o. Olùgbàlà àgbáyé wọn wà ń bí. Àti ọba àrìṣà.
Ọba ọjà Adégbẹ́ ti Ìlọrin.
Àwọn náà wà ní orí ìkàlẹ̀ lórí ìkànnì yìí o. Àbí ọlọ́lá ọlọ́lá. Àwọn náà wà níbà yìí o. Àwọn àbí àtònígbà láti Èkó ní lédè àgbà Òṣùgbó. Àwọn náà lè rí i. Wọ́n wà níbí. Gbogbo àtọ wọn kí gbogbo lé o.
Wọ́n rí ọwọ́ mọ́tà bí wọ́n mọ tó ń gbé pàápàá, wọ́n mọ àdúgbò ẹ̀.
Wọ́n mọ àdúgbò ẹ̀.
Wọ́n mọ àdúgbò tó fi ń roko.
Okay, ká challenge.
Are we not family? Please see these people. Why are you taking my papa picture?
Ẹgbẹ́ ń bí, ẹgbẹ́ ń bí.
Olókun. Baby. Baba pikin and wife.
We are here together.
Yes.
Wà ń bí báyìí ni o.
Balogun, Balogun is here too.
Balógun is here too. Balógun is Ìsẹ́yìn is here o. Stand kampe o. Traditional defender oníṣẹ̀ṣe òkúṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀ gbé wá wa. Àwọn tí Adéwàlẹ̀sìn wọ́n wà ń bí o. Wọ́n dúró kánpé o.
Free ta lọ́lọ́.
Free Tani Olohun o. Àṣeyọrí la máa ṣe o. Àní ṣàṣetì o.
Thank you, everybody.
Ṣé wọ́n mọ̀ ta ni Ọlọ́run? Ṣé ẹ lè dáhùn ẹ̀? Ta ni Ọlọ́run? Who is God?
Who is God?
Ta ni Ọlọ́run?
Ta ni Ọlọ́run?
Ta ni Ọlọ́run?
Ẹ̀yin èèyàn wa nílé lóko, ẹ jẹ́ ká pọ̀ sí i. Elédùmarè á bá wa ṣe.
Àṣẹ o.
Àwọn èèyàn ń sọ pé ṣèbí olóògùn ni wá, ṣèbá ní oníṣẹ̀ṣe ni wá, ṣèbá nágbára.
Ọlọ́run la ní.
A ní agbára, Ọlọ́run ní agbára wa tá a fi ń mí. So tá a bá wá nágbára, a ní lórí ká máa fi ṣe àwọn èèyàn dúdú bíi tiwa níjàmbá. Ẹni tó bá fẹ́ bá orílẹ̀-èdè Yorùbá jà, lágbára wa máa ṣiṣẹ́ fún. A nítorí ká máa fi bá Mùsùlùmí jà. Ìkan náà ni wá, ìkan náà ni gbogbo wa dá. Ọmọ ìyá kan wọ́n ní Kò yé wọn kọ́ ọmọ ìyá kan ni wá.
Kí gbogbo everybody nílé lóko. Ẹ ṣé, àdúpẹ́ o. Ẹ kú ìfẹ́ ṣẹṣẹ o.
Fẹ́ bá wa jà, á rí ìjà Ọlọ́run tó wà kì í bá èèyàn jà.
Ṣẹ̀ṣẹ̀ àgbè wá o.
Bẹ́ẹ̀ni o.
Ṣé ẹ rí ìwà ìrẹ̀lẹ̀ nínú àwọn oníṣẹ̀ṣe? A máa ń sọ wípé ní ẹ̀sìn, ìwà, gbogbo nǹkan bẹ́yẹn àti ẹ̀kọ́ inú ìṣẹ̀ṣe ló wà. Àwa ò gbọ́dọ̀ bínú, àwa ò gbọ́dọ̀ jà. Ẹni tó bá ní ẹni tó lẹ́ni tó ń gbèjà ẹ̀ kò gbọ́dọ̀ gbèjà ara ẹ̀. Àwa kì í bínú. You are welcome at all the time, both Christian and Muslim. Ẹ máa bọ̀, you are welcome. Ẹ lè regret ẹ̀. Àwọn ọ̀bẹ èèyàn sínú ìṣẹ̀ṣe o. Eléyìí tó bá dùn ní kó o mú, kó o jọ̀ ọ́, kó o ṣì bẹ̀, kó o wá mú tiẹ̀ mú kan bẹ̀ tó bá pè é. Oníṣẹ̀ṣe làwa o, tọkàntọkàn, kì í ṣe aláṣìṣe o.
Àwọn kì í ṣe méjì o.
Free Talọ́lọ́run now. Free Talọ́lọ́run now. Free Talọ́lọ́run now. Free Talọ́lọ́run
We are the best. The Lord is Almighty.
We are the best.
Àǹfààní wà fún ọ láti gbé ilé tó dáa, tó fini lọ́kàn balẹ̀, tó dùn ún gbé kódà nílẹ̀ bàbá rẹ̀.
Adélérè Olúṣẹ́gun Michael òun ni orúkọ mi, tí mo jẹ́ adarí iléeṣẹ́ Aleri Global Concept Limited, níbi tí a ti ń báyàn ralẹ̀, tá à ń báyàn kọ́lé, tó jẹ́ pé a ní block industry on our own tá a fi ń develop property fún àwọn èèyàn, tàbí ẹni tó jẹ́ pé fún rẹ̀ náà ó ti jẹ́ pé bóyá ó ti ń ṣe development ẹ̀ lọ tẹ́lẹ̀, tó jẹ́ pé ó fẹ́ ra block lọ́wọ́ wa ni, ó fẹ́ ra sand ni, and àwọn trucks tá fi ń deliver sand on our own, tá fi ń deliver granite. A ní àwọn offices wa sí AGC Plaza, opposite Awotan Central Mosque, Apẹtẹ, Ìbàdàn. A dẹ̀ tún ní another office níbi tá a ti ní block industry wa náà sí Adeola Junction, besides Adaba dumping yard ní Apẹtẹ, Ìbàdàn. AGC Plaza yẹn, àpètàn ẹ̀ ní Aleri Global Concept Limited, tó jẹ́ orúkọ iléeṣẹ́ wa, níbi tá a ti ń talé, tá a ti ń talẹ̀, tá a ti ń báyàn kọ́lé, tá a ti ń báyàn ralẹ̀, tó dẹ̀ jẹ́ pé à ń fi òótọ́ ọnú ṣe, òótọ́ ọnú tá a sì ń lò látọdún tá a ti wà ní ẹnu iṣẹ́ yìí ló mú wa tayọ.
Ẹni tó bá mọ̀nà gan-an ni kó tẹ̀lé gbáyé ìfọ̀kànbalẹ̀ nílẹ̀ baba ńlá bàbá rẹ̀.
Ìyá bá fẹ̀yìn rìn pé fún ẹlòmíì.
Ẹgbẹ́ fọkùnrin, ẹgbẹ́ fọkùnrin.
Ẹ ṣe.
Ọ̀yá, àpè wọ́n ní let's go, let's go.
Mo ní ẹ máa wọlé ìyẹn lẹ̀. Ẹ má fẹ́. Ó yẹ pé wàá lọ kó látẹ̀yìn náà. Ẹ lè ẹ jẹ́ ká wà wájú, kẹ́ máa bọ̀ lẹ́yìn, kẹ́ máa kó bọ̀ lẹ́yìn náà, wọ́n á tó pè.
Àwọn tá jẹ́ oníṣẹ̀ṣe tí a wá sí ìlú Ìlọrin láti wá dúró ti ẹni wa Tani Ọlọ́run. A fẹ́ lọ gbọ́ èsì àbájáde lórí atótóni ọ̀rọ̀ aka Tani Ọlọ́run látẹnu àwọn agbẹjọ́rò wa. Òun ni ẹ máa bá wa ká lọ. Ọ̀dọ̀ kóòtù náà ni ìdílé àwọn èèyàn tí wọ́n ń jáde. Ilé ẹjọ́ náà ni ẹ̀ ń wò yìí, ibẹ̀ làwọn èèyàn ti ń jáde yìí. Àwọn olù à ń lọ sí ọ̀dọ̀ ní báyìí, à ń lọ sọ́dọ̀ àwọn agbẹjọ́rò wa ká lọ gbọ́ àbájáde látẹnu wọn kó tó bá bọ̀. Ọ̀dọ̀ àwọn agbẹjọ́rò náà ni à ń lọ báyìí. Ẹ tí ń rí wa, ẹ lọ gbọ́ èsì àbájáde ohun tí wọ́n bá bọ̀ láti ilé ẹjọ́. Ẹ bá ká lọ bá ṣe ń lọ náà ni ẹ ti rí gbogbo lé. Rotate, rotate. Ṣé mo máa press ẹ ní? Ok, kò ṣe bẹ́ẹ̀. Alright. Mo lọ sáré wọlé ni. Ó back and front mo ṣe. Back and front ni mo ṣe. Mo ń ṣe back, mo ń ṣe side, mo ń ṣe front.
Oríta tí a dé lánàá ní tí wọ́n tún gbé ń sọ òkò fún wa ní èyí tó pẹ́ ní Gàmbàrí ọ̀rọ̀ mi àti lọ́wọ́ wọn sọ̀kò ibi oríta náà nìyí o, ọtún bá dúró dè wá lánàá ni. Àwọn agbẹjọ́rò wa ni wọ́n ń bọ̀ yìí, àwọn ni wọ́n fẹ́ sọ báyìí.
Bàbá Fálétí dà. Now, ẹ má ti record anything. Abẹ́ ti bẹ̀rẹ̀ sí record.
Life ti wà
Okay.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Masali kaoribaya kasaida gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde.
Gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God! Ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí ló ń tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́ ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n t'Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.